Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Don't forget to follow my two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Like I normally say, thank you for your love. Let's just go on because we have a lot to discuss today. This video is specifically for Ashabi Olorisha. Ṣùgbọ́n before I get into that one, Ọ̀ṣínbàjò, Vice President of Nigeria, wọ́n ti bá wa wí o. Wọ́n ní wípé greatest nation in the world are multi-ethnic and multi-religion. He say, the vice president, he say there is no nation anywhere that has that there is no great nation anywhere that has not had challenges, especially where there is multi-religious people or multi-religious setup. He even say when people with ethnic and religion differences are united and work together, they will likely be economically successful. The vice president also tell us say there is no great nation anywhere that has not had this sort of challenge, especially where you have a multi-racial and multi-religious setup, and the greatest nations in the world are multiracial and multi-religious and multi-ethnic. Ìyẹn túmọ̀ sí wípé he went further on to tell us say people who see themselves as one are likely to be economically successful and security wise themselves. Ìyẹn ti túmọ̀ sí, e dey tell us say all nations wey dey the whole world, say all of them get plenty religious and plenty ethnic group and plenty racial people. Say all the whole great country in the world, no country wey no get im challenges, and all great nations in the world, they are not one people, you understand? They have different ethnic in between them, but because they came together at one, that is why they were able to be great nation. Ìyẹn tá bá ní pé kí a fi ata àti mọ̀ngí sí ọ̀rọ̀ yẹn, á wà máa rò báyìí o wípé, this just me thinking out loud o, ẹ wá wò ó pé ìyẹn túmọ̀ sí pé bàbá yẹn ń dán láti máa sọ fún àwọn Yorùbá nation pé kò sí nǹkan tó ń jọ wọ́n ní Nàìjíríà ni, nítorí wípé àwọn pé Nàìjíríà ní gbogbo ẹ̀yà oríṣiríṣi, ìyẹn ò túmọ̀ sí wípé kò lè work o, pé gbogbo great nation tẹ́ ẹ máa fi Nàìjíríà máa compare, wípé gbogbo wọn náà same setup bí Nàìjíríà ṣe set up náà gbogbo wọn set up ní bọ̀, nítorí wípé o wọ́n join together at one, òun ló jẹ́ kí nation wọn kó great. Ìyẹn túmọ̀ sí wípé Yorùbá nation àbí Biafra is zero, kò sí nǹkan tí ó ń jọ ẹ̀yẹn. Ọ̀ṣínbàjò ni wọ́n ń fi ọ̀rọ̀ yẹn indirectly máa fi máa gbá àwọn Yorùbá nation agitators, àwọn Yorùbá nation supporters. Wọ́n fi ọ̀rọ̀ yẹn gbégbájú fún gbogbo yín in general. Mi wàá mọ̀ èsì tẹ́fẹ́ fún wọn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú o.
Mo máa ń display àwọn golds ní every Friday lórí Instagram. You can join me at Tima Styles. Lórí TikTok náà, mo láwọn display ń bẹ̀ lóríṣiríṣi. Ẹ join TikTok, ẹ máa rí àwọn nǹkan tí mo máa ń display. Tima 01 lórí TikTok. Fóònù bàtà lè fi reach mi ní +1 347 279 2078 ní ìlú Amẹ́ríkà. Ẹ fọkàn yín balẹ̀ o, kò síbikíbi tẹ́tí pé Tima tọ́jà yín ò ní dé. I ship worldwide. Mo tún máa ní àǹfààní kan fún àwọn customer tèmi. Mo máa ń gba payment plan. Mo dẹ̀ tẹ́ wá fẹ́ pẹ́ fẹ́ kí n charge credit card yín, mo tún máa ń charge credit card náà. Tẹ́ bá ṣe fẹ́ ni, ìrọ̀rùn ló bá dé. Ní Tima House of Gold and Logistics, we have a payment plan tó máa wà suitable fún bẹ́ẹ̀ fẹ́ san owó yín. Àmọ́ tí owó yín bá ti pé, a máa fọjà yín ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀, àwa ò kí ń ṣe scam zone o. We are scam free, strictly scam free. Ṣe ti gbọ́? Tima House of Gold and Logistics ló ń kí yín pé ẹ ṣé o. Ẹ káàárọ̀ o, ẹ Káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Adéfúnkẹ́ Ọlásùbòmí Ìrẹ̀lúwa Kìtàn, popularly known as Ọmọọba Tima House of Gold and Logistics. Mo wá láti wá sọ nípa brand mi fún yín ni. 18 karat Italian gold ni àwa ń tà ní iléeṣẹ́ tiwa o. Ṣe fẹ́ ṣèkómọ ni, ṣe fẹ́ ṣèyàwó ni, ṣe fẹ́ sin ọmọ lọlé ọkọ ni, ẹ kàn sí mi. Màá túṣì yín up láti bí aṣọ yín dé orí gold tẹ máa wọ̀. Ẹ kàn sí Tima House of Gold and Logistics. I'm there for you. Èmi ò kí ń ta ìtọ́ ti wọ̀ o. Mi ò dẹ̀ kí ń ta èyí téèyàn kan wá pàrọ̀ tó fẹ́ fi gba tuntun. Strictly tuntun, ọjà tuntun, nǹkan tuntun ni mo máa fún yín. Ṣe understand? Mo ń ta àbáyà, mo ń ta jàlámíà fọkùnrin àti fún obìnrin. Tẹ́ bá ṣe fẹ́ ní kẹ́ ṣe béèrè ẹ̀. Ẹ pàdé mi lórí Instagram ní every ọjọ́ Friday. Mo máa ń display ọjà mi, but mo ò kí ń save fídíò yẹn. Mo máa ń display ọjà mi ní every.
According to popular demand, you guys just keep calling me, "Arewa, say something about this Damilare Mide Martins, this about this, about that. What happened? Who brought the case up again?" After the whole bloggers have spoken about the case some few, even ṣebí last year náà la sọ̀rọ̀ nípa, àbí January or February. Now, nǹkan tẹ́yin ò ẹ̀yin ò mọ̀ gẹ́gẹ́ bí àwọn information tá a ti gather, let me break it down to you guys to understand better. But this one is specifically for Àṣàbí Olóríṣà because òun gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí. Yes, the matter came out few months back concerning Damilare, Shina Peters, Mide Martins abandoning his brother, this and that, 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 blah, blah, blah. Shina Peters came out and made a video and made a promise to all abiyamọ ayé that pé òun máa follow up láti take responsibility láti orí ọmọ yẹn. Meanwhile, 19 years ago, there has been, I think even before the boy was born, there has been some issue between the family of Shina Peters and also with the families of Funmi Martins, the late Funmi Martins. But that one is a bygone stuff. And from that moment when Shina Peters came out, we learned that Shina Peters has actually be taking care, be sending money, monthly allowance to Damilare. I think they say he gives him 30K a month allowance. Damilare said he wants to do JAMB. He gave him money, tuition money, JAMB money, and the rest of it. Damilare passed. Meanwhile, his monthly allowance is going. He passed and said which school do you want to go to. That one made mention of a private school. That one said that he can't afford that, that he knows someone in Unilag, that he will go to Unilag. He said that he will take up his responsibility or then take care up. Like, ó ń ṣe láti ìgbà tó ti jáde yẹn, ó dẹ̀ fẹ́ rán lọ sí school. Now, suddenly, ṣé mo kọ́ àgbọ̀ kankan mọ́ o? Suddenly, la rí fídíò kan, Àṣàbí Olóríṣà rà pé ó lọ tún burial ground late Fúnmi Martins ṣe. Tí ó bá ṣe pé Àṣàbí Olóríṣà gan ó ní nǹkan kan tí ọmọbìnrin yìí wá nínú family yẹn. Àṣàbí Olóríṣà getting here. Wọ́n ti sọ story ẹ̀, ó dirty. Wọ́n ní òun jealous sí Fúnmi Martins àti ìdílé ẹ̀ tipẹ́tipẹ́. Lẹ́yìn ìgbà tí Fúnmi Martins ti wà láyé ni o ti ń jealous ẹ̀. Wọ́n ní kódà pọ́mọbìnrin yìí, ìwọ gan fẹ́ jẹ nínú bọ̀nánà Shina Peters, kò wo bẹ́ẹ̀ ni. This Ashabi Olorisha was the one that came out some few weeks back again and started shouting at Mide Martins. Òun lọ tún ó lọ tún burial ground ẹ̀ ṣe, ó wá pé gbogbo telecommunication kan bá lè fídíò ẹ̀, kan bá lè post ẹ̀ pé wọ́n ló lọ ṣe bá ọ̀rẹ́ ẹ̀ ló pè yàn. Níbo gan ni Àṣàbí Olóríṣà yìí wà tó ń claim pé òun ni best friend late Fúnmi Martins? Níbo ló wà láti 19 years tó abandon ọmọ tí ọ̀rẹ́ ẹ̀ bí kalẹ̀? Tí àwọn bloggers sábà sọ̀rọ̀ yìí síta ńkọ́, ṣé gbogbo yín máa dákẹ́? Ṣé gbogbo yín máa bọ́ta? Àbí ta ló rántí pé Fúnmi Martins bímọ kan sílẹ̀ rí? Where was Àṣàbí Olóríṣà all these years along? Suddenly she started reinforcing, claiming to be the best friend of Funmi Martins. You are this. She is the one, Àṣàbí Olóríṣà was the one that started bringing out the rumors that Shina Peters Was probably sleeping, allegedly sleeping with Mide Martins. The question is, Àṣàbí, kí ni Mide Martins gbà lọ́wọ́ ẹ tó o ṣe fẹ́ run ẹ̀ down? Ó bá wọn family. Mo tún máa blame ìyẹn àbúrò late Fúnmi Martins tó ń tọ́jú Dámiláre látọdún yìí wá, because ṣe ní gbogbo interview tẹ́ ẹ̀ ń ṣe káàkiri yẹn, ẹ ò ní ìdí ẹ̀. Ẹ ti wá sàwọn èèyàn ti donate owó. Again, a tún gbọ́ wípé àwọn kan dìde wípé òun máa sponsor education Dámiláre, tó fún ní scholarship, full scholarship. This man, àbúrò Fúnmi Martins, sọ wípé nígbà tí wọ́n ní kí Dámiláre wá kán lọ sí school tó fẹ́ gbé lọ, ẹni yẹn fẹ́ ṣe é, àfìgbà tí wọ́n turn offer yẹn down, tó ń refer ẹni tó fẹ́ help yẹn pé kẹ́ni yẹn kọ́kọ́ lọ máa bá Àṣàbí Olórìṣà sọ̀rọ̀ náà. Kí ló kàn Àṣàbí Olórìṣà? Èèyàn kan náà fẹ́ rọ́mọ ní school. Ìwọ uncle Mide Martins yẹn, ìwọ ní pé kẹ́ni yẹn kọ́kọ́ lọ máa bá Àníkẹ́, that is, he is referring to Àṣàbí Olórìṣà, kó lọ kọ́kọ́ máa bá a sọ̀rọ̀. Kí ló fẹ́ máa bá a sọ? Kí ló kàn yẹn pẹ̀lú ẹ̀? Mo ní mo fẹ́ gbé mo pé mo fẹ́ rán ọmọ yìí ní school, ẹni pé kí n kọ́kọ́ lọ máa bá Àṣàbí Olórìṣà sọ̀rọ̀. Ẹ turn offer ẹnìyẹn down. So it is obvious that it is not even because of the school ni case ni ẹ ṣe ń ṣe interview, lẹ ṣe ń gbé ọmọ yẹn wá sórí social media all the time láti gba donation, because the first time tọ́rọ̀ ẹ̀ jáde, àwọn èèyàn donate gidi gan ni. So it is not about that entirely. If it is because about his education, somebody is ready to foot it, but you people turned it down. So it is not about the education. And even Shina Peters has been following up with the education too. So it àti mú yẹn kúrò pé education kọ́ ni wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ Dámiláre wá sórí social media lójoojúmọ́. Education kọ́. Now, nígbà tí Shina Peters ti bá ọmọ ẹ sọ̀rọ̀ pé school yìí ló máa lọ, ọmọ bá sọ fún bàbá wípé òun ò fẹ́, òun rò pé bóyá òun máa lọ school, òun fẹ́ kọ́kọ́ ṣe, òun fẹ́ produce movie kan in memory of his mother, òun máa need 2.5 million. Nítorí pé bàbá ẹ̀ wá wá against ẹ̀ pé, ah, wàá kọ́kọ́ tiẹ̀ wọ school náà, nítorí pé ìyẹn refuse pé òun fẹ́ kó 2.5 million yẹn sílẹ̀ láti fi lọ produce movie. Ó dà pé nǹkan tó gbé ọ̀rọ̀ yìí wá síta again lélẹ̀. Àṣàbí Olóríṣà was not the one going back and forth.
Alágbọ̀rọ̀ ọdún ẹ̀kọ́ máa bú mi, but ìjọ́ tí bá jáde fún mi dé lórí social media, Ọlọ́run á commit suicide.
Ìwọ ló máa commit suicide, Àṣàbí Olóríṣà. Look at this woman, ó pera ẹ ní ọ̀rẹ́, best friend Fúnmi Martins. Ó wá bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní máa gbé ọmọ ẹ̀ ṣépè wípé ó máa commit suicide. Imagine tó o dẹ̀ bímọ tiẹ̀. Kí ni Mide Martins ń ṣe fún woman tó tó yìí nítorí Ọlọ́run? Kí ni Mide Martins ń ṣe fún Àṣàbí Olóríṣà to this extent láti máa sọ fún pé ọmọ yẹn máa lọ pokùnso? For what purpose? For what purpose? Ṣebí ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ẹ̀gbọ́n Dámiláre àti Mide, ẹ̀gbọ́n àtàbúrò tá bá ń jà bíi ti kakú kọ̀ náà, wọ́n máa parí ọ̀rọ̀ wọn. Ìyá kan náà ló bí wọn, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Àbá ti ìgbà tọ́rọ̀ yẹn ti jáde ní first time yẹn, everybody ti sọ ọ̀rọ̀ tó fẹ́ sọ, ọ̀rọ̀ yóò bá ti die down síbẹ̀. Ìwọ Àṣàbí Olóríṣà ló wá bọ́ta, ló bẹ̀rẹ̀ sí ní máa pariwo ìgbà tó fẹ́ lọ ṣe burial ground o, ó pé Mide Martins o, ó náà máa tún nǹkan òun ṣe fúnra òun o. Ìwọ lọ ṣe fúnra rẹ o. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ta ni ó béèrè? This woman, Àṣàbí Olóríṣà, is just trying to run Mide Martins down to raise her own dead career. You know she was once an actress. You want to trend, you want to do everything, you want to use this Mide Martins, you want to use this case, this saga of Damilare, late Funmi Martins, Mide Martins, Shina Peter, you want to use it to raise your dead career. You want to use it to trend. That is what me I see ní tí ọmọbìnrin Àṣàbí Olóríṣà yìí ń ṣe. Suddenly she's getting endorsement up and down. Àṣàbí Olóríṣà started getting endorsement up and down. You just want to use this to trend, to raise yourself. That's it.
You want to use it to chase clout because where were you for 19 years? Where were you? Suddenly, you are the best friend.
Ọlọ́run á commit suicide.
Ṣé ń gbọ́?
Ìjọ tí mo bá jáde fún lórí social media, wọ́n ní kí n fà á mọ́ra gẹ́gẹ́ bí ọmọ. Mo try láti fà á mọ́ra, but she's too fond of herself. She's too arrogant.
Did Mide Martins ever abuse this woman? Ẹ jọ̀ọ́ o, ṣé Mide Martins ṣépè fún ọmọbìnrin yìí rí? O wá ń send the voice messages, conversations between Damilare àti ẹ̀gbọ́n ẹ̀, o wá ń send ẹ̀ kiri because there is a conversation, voice message conversations, phone call between Mide Martins and her brother Damilare. And me, I'm wondering that who record who in that voice, I mean, in that conversation. Ta ló record? Because Damilare ló pè, àbí ṣé Mide Martins ló pè àbúrò ẹ̀? Ta ló record call yẹn nínú àwọn méjèèjì? Ta ló wá ń send ẹ̀ kiri?
She's full of pride. Wọ́n dẹ̀ lómi tó bá tójú ẹni kún ni kò lè gbé ni lọ láéláé, nítorí àti wẹ̀ ẹ̀ kò lè bàyàn lẹ́rù.
Ṣé ń gbọ́?
Ó mọ ibi tó máa fẹsẹ̀ sí. Tó bá ní nǹkan tó gbójúlé, àfi tí mo bá ní wọn alágbọ̀rọ̀ ọ̀nà ẹ̀kọ́ máa bú mi, but ìjọ tí bá jáde fún mi dé lórí social media, Ọlọ́run á commit suicide. Ìjọ tí mo bá jáde
Ṣé ń gbọ́? You are saying this to your friend daughter, your late friend daughter. That is who you are telling that to. Let's ask Ashabi Olorisha, what does she wants to drive Mide Martins to suicide for? Who is the supposed daughter of your acclaimed late friend? Same you, Ashabi Olorisha, came out and told us that Mide Martins ò lọ́kàn, kò kí ń pẹ́ ké, she's an emotional, I mean, child. And yet you are coming to social media every day to be bombarding this girl. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin èèyàn, ṣé ẹ̀rọ ọ̀rọ̀ yìí deep ni? Kò kí ń ṣe wípé bóyá Mide Martins ò kọ́ tẹ̀ bá notice, ṣe bó ní àbúrò èmi, ó ṣà ní bàbá. She is close to the other, I mean, siblings that she has and to her father's side. This is not she not getting close to Damilare alone. She basically just step aside fún àwọn family màmá ẹ̀. Ó máa nídìí, ó máa nídìí tí ọmọ yẹn ṣe fi family àwọn ìyá ẹ̀ sílẹ̀, tó ṣe jìnnà sí family àwọn ìyá ẹ̀. Ó máa ní ìdí tó ṣe rí bẹ́ẹ̀. In one of the conversation, Mide was asking Damilare, "Can you come out? Ṣó o lè wà pé ọ̀rọ̀ wà tí ó náwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ ṣàlàyé fún ẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ orí fóònù kọ́, ṣé o lè wá?" Ìyẹn náà òun ò lè wá pé ó láti jẹ́ kí bàbá, ṣé bàbá dára àbí kí ló ti pe bàbá yẹn ẹ, òun ò lè wá. Damilare is 19 years old. Ká má sọ pé bí ọmọ baby nàbí ọmọ ọwọ́, ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ní Mide Martins. Kí ló dé tí ò lè jáde kó lọ bá ẹ̀gbọ́n ẹ̀ tí uncle yẹn máa tí wọ́n láti tẹ̀lé again? This is between àbúrò àti ẹ̀gbọ́n. Àti sọ tá àwa tá blogger tá bá ti sọ tá a máa sọ ká gbẹ́nu kúrò, ọ máa settle. Tá a bá ń bára wa dàbí ti ká kúkọ́, gbogbo èèyàn gbàtọ́rọ̀ ẹ̀ ti jáde, everybody ti bá Mide wí, everybody ti bá Shina Peters náà wí. Táwa ló wá rí sọ́fèsì ọ̀rọ̀ ìsàṣàbí olóríṣà. Bí Àṣàbí olóríṣà ṣe ń pa ìtàn ọ̀pá aró hotel, Shina Peters ń bá Mide Martins sùn, Shina Peters àti Mide Martins ni wọ́n pa ìyá ẹ̀, òun ló pa, òun ni kò pa, òun ló ṣe gbá, òun ni kò ṣẹgbọ̀n. Àṣé Àṣàbí olóríṣà gan, òun gan jealous Fúnmi Martins ni ní gbogbo ìgbà tí ìyẹn ń fẹ́ Shina Peters. Òun gan fẹ́ fẹ́ Shina Peters by force. Òun gan fẹ́ jẹ banana Shina Peters. She's envious of Fúnmi Martins. She's envious of her and she's envious of the baby father of the late Funmi Martins, of her friend. She's envious of that family because she was interested in Shina Peters, but Shina Peters ò gbé wọ̀dú ẹ̀. That is why she has been running pot to scatter, to just be bitter, spreading the bitterness about Mide Martins, about the family. Now, the annoying part of it is àbúrò mi late Funmi Martins tó tí Dámiláre wà lọ́dọ̀ ẹ̀. How are you coming out to be tabling all this kind of stuff about your family online? What for? This Ashabi Olorisha came out and start saying that Èèyàn kan, blogger kan lòun fẹ́ rán ọmọ lọ sí school, òun fẹ́ fún yẹn lówó. Ó bọ́tọ̀ wá ní, "This is to set it straight that we do not bring Damilare school issue to social media for assistance because it is a done deal." So what are you people doing on social media with that boy? Why are you bringing, I mean, you people just dragging that boy to social media all the time? What for? Òun kan ti dá dọ̀tí now. Ó máa sọ start life tiẹ̀. Kí ló dé tí ẹ̀ kàn jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí gbogbo nǹkan yẹn bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe máa sọ fún Dámiláre wípé bàbá ẹ̀ ó ń bá ẹ̀gbọ́n ẹ̀ sùn, pé bàbá àtẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n jọ pa ìyá ẹ̀? Báwo ni ọmọ yẹn ṣe fẹ́ máa feel tẹ́wá tẹ́wá bẹ̀rẹ̀ sí ní máa sọ kiri? Ṣé torí pé ọmọ yẹn kọ̀ dákẹ́? This is not fair. Psychologically, it's not fair to that boy. We never solicit for assistance on his education because if it was it what me dropped all my social life for him to go to school, it will be done. Moreover, I have great friends that have taken his education up with me. So therefore, Damilare education has been adequately taken care of. Secondly, Damilare project money will be completed in no time by glorious, loving and caring parents of his, as there has been a WhatsApp parent group of his taking care of his project, which those parents are all from social media. May all of your children never experience what Damilare has been going through in his life in Jesus' name. You people should stop saying that. Signed, Ashabi Olorisha. Stop saying that. May your children not go. Stop saying that. Ẹ má máa sọ̀kọ bẹ́ẹ̀ yẹn, kẹ́ má jẹ́ kọ́mọ yẹn máa ro àròkàn. Ẹ má máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn níbi tọ́mọ yẹn bá wà, kọ́mọ yẹn má máa ro àròkàn. Àmọye àwọn èèyàn ni wọ́n wà tí wọ́n mọ̀ ìyá tó bí wọn, tí wọ́n mọ̀ bàbá tó bí wọn, tí wọ́n dẹ̀ gbáyé, tí wọ́n ṣe rere. You people should stop saying that and be making the guy, that boy, to be feeling pity for himself. Stop it. You came out and said his education is a done deal. Then why are you bringing it up? Why are you coming to social media, granting interview, jumping from one platform to the other, yeah, raining curses, raining curses on Mide Martins, trying to pull Mide Martins down, raining curses on Damilare's father, the same father that you are shouting that he should come and take care of? And he has started doing that. And then you sit down. I don't know how Damilare is even feeling that people started calling in to be raining curses on your father, on your supposed father, because you have to be the DNA. And I am even happy about the DNA matter sef, because it will give that boy rest of mind and also Shina Peters too. Tó bá ti jẹ́ pé ọmọ ẹ̀ ni, ṣé bí nǹkan tí bàbá ọmọ bá sọ pé òun fẹ́ ṣe fọ́mọ ní ilé máa gbọ́. Bàbá ò tọ́jú ọmọ láti ọdún ìwà gbogbo wa àti tẹ̀ sí lójú. Ó dẹ̀ ti bẹ̀bẹ̀, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní step up. Bóyá step up yẹn tí ó bá wá tó, a lè tún wá gbẹ́nu sí pé à Shina Peters, step up tẹ̀ tó ìkò tó o. Àtúnṣọ bọ́ kò kí ń ṣe wípé kẹ wá sọ gbogbo ẹ̀ di ọ̀tá finally. Abba, to be raining curses on your sister, to be raining curses on your father, to be saying that your father and your sister were the one that killed your mother. I mean, is that even making any sense? Making the boy to be feeling pity about himself. That DNA is a very good thing to me, oh. To me. So Damilare can beat his chest and say, "Yes, I am the son of my father." And the father can say, "Ọmọ mi ni, eléyìí báyìí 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 ni mo fẹ́ ṣe." Ẹ ti ní kó abandon látọdún ìwà gbogbo wa láti sọ àdẹ̀ ti tẹ̀ sí lójú. Ó dẹ̀ ti ní school báyìí ló máa lọ, ó ti ń fún lówó oúnjẹ, bí owó oúnjẹ tí ó bá wá tó bàbá owó ní tẹ́ǹfọ́ ọmọ yẹn kò tó o, òkè o, a máa sọ. But Asabi Olorisha is just basically jealous of this late Funmi Martins, and then she's in another way jealous of the success of Mide Martins, because I see no reason why you be coming out to be raining curses on Mide Martins, to be wishing death on her, to be wishing depression on her. The same girl that you came out to tell us that pé ọmọ yẹn kò ní ọkàn. Kí ni Mide ṣé Mide Martins ò tẹ̀tí lágbàtọ́rọ̀ ẹ̀ tí ń ṣẹlẹ̀ kò tí ì bọ́ta sọ anything wọ́dọ̀ kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà. Ṣùgbọ́n tá a bá ń bára wa jà, kò ń ṣe pé ká sọ́dọ̀ di enemy now. Àbà téèyàn bá ti bá wọn wí, ẹ̀dẹ̀ tún dákẹ́. But Asabi Olorisha is the one that resurrected the whole thing, because we've buried this, gbogbo àti sọ àti gbẹnu kúrò. Asabi Olorisha was the one that resurrected the whole thing. She started with the rumors of Oparo Hotel. She started with the rumors of Oparo Hotel. She is the one jumping from one post to another. Òun ni, òun ló ń join, òun ló ń sọ rumor Ọ̀párò Hotel pé bí Shina Peter ṣe bá Mide sùn, bí Mide àti kinní kan ṣe pa ìyá ẹ̀. Òun Àṣàbí Olóríṣà, òun ló bẹ̀rẹ̀ ẹ̀.
Òun dẹ̀ wá ní òun ló fẹ́ máa sign bí ẹ ṣe. Ok, ẹni ọmọ ò gba donation fún education, ẹni ọmọ ò gba donation for assistant project, ẹni ọmọ ò ṣe gbá, ẹni ọmọ ò ṣàgbọ̀n. Then kí, ok, kí lẹ̀ ń gbọ́mọ lọ́mọ wá ṣe lórí social media fún lójoojúmọ́? Ṣé bẹ́ẹ̀ náà, ṣé bẹ́ẹ̀ ni Àṣàbí Olóríṣà ṣe ń gbọ́mọ tiẹ̀ wá lórí ojoojúmọ́ sórí social media? Àbí kí ni joy tó wà ní ibẹ̀? Ọmọ gbogbo ayé ni Dámiláre. You don't need to rain curses on his sister. You don't need to rain curses on his supposed father. But you all pushed it to this extent. Àti sọ once, adé ti gbẹnu dákẹ́. Ìwọ yìí náà ló bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní máa sọ gbogbo ẹ̀, jumping from one platform to the other, jumping from one platform to the other, jumping from one platform to the other. Where were you all these years? The same way Shina Peters abandoned this girl, this boy, the same way Mide Martins abandoned this boy is the same way you, Ashabi Olorisha, abandoned this boy. It is when we blogger brought this case out that you, Ashabi Olorisha, decided to come out and start narrating how you were close to Funmi Martins, how you were this, how you are his only best friend, how you are Shegba, how you are Shagbon. You just want to use this family to raise yourself. That's just it. At the detriment of Mide Martins' success, which is not fair. Lastly, let us ask Ashabi Olorisha that what exactly is the offense of Mide Martins to her? These people, this is not the way to, because you are angry with Mide Martins. I mean, because you are angry with Mide Martins, you decided to want to run Mide Martins down because of Damilare. You think Damilare will actually be happy that I mean, his sister's career is going to get ruined? Why are you so after Mide Martins? Why do you want to drag her career down? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ẹ? If there is more to it, let Ashabi Olorisha tell us the more to it. Because if there is no more to it, with the way she's claiming to be an insider, is the one going about these things like this, it will open way for we outsiders now to start speculating the motive between, I mean, the motive behind a whole outburst. Because tó bá jẹ́ insider ni, àbúrò àtẹ̀gbọ́n jọ ní gbólóhùn asọ̀. Ok, àbúrò ń bínú sí ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ṣe nǹkan tó kùn díẹ̀ káàtó, àbúrò ń bínú, gbogbo everybody dẹ̀ ti bá ẹ̀gbọ́n wí. Tó bá jẹ́ pé ìwọ jẹ́ pé bóyá èèyàn dáadáa nìyẹn, ṣe bí o máa oní o wá Nàìjíríà, wàá pe ẹ̀gbọ́n, wàá pe àbúrò, kódà o lè ní kó wá bẹ́ẹ̀ ibi tó bá wà, bóyá o máa wà nílé ẹ̀ àbí kó wá bí fast food kan ọkọ, somewhere. Ah, Mide, mo fẹ́ rí ẹ o. Tó bá wá, wàá pe Dámiláre nìkan náà, káwọn méjèèjì kan jọ fojú kanra wọn, kó o parí ìjà fún wọn. Bó ṣe yẹ kó o ṣe nìyẹn, gẹ́gẹ́ bó ṣe ń pera ẹ pé ọ̀rẹ́ ìyá wọn ni ẹ́. So kí ni ká ti gbọ́ pé ìwọ tó pera ẹ ní best friend ìyá wọn, àwọn ọmọ méjèèjì ò wá, wọn ò wá wà in good terms, ó dẹ̀ wà níbẹ̀. Ó máa pe àwọn méjèèjì, "Ah, Mídé o, báwo ni o?" Bóyá ilé ẹ̀ ló tún máa ní kó wá bá ẹ, àbí kó ní kó pàdé ẹ ní fast food kan. Wàá dẹ̀ gbé, wàá pe Dámiláre náà, kí Dámiláre nìkan náà wá. Kò nídìí kí bàbá Dáre tẹ̀lé. Wàá pé àwọn méjèèjì jókòó, wàá bá wọn parí ìjà, wàá pọ̀tò sí wọn nínú. "Ah, Dámiláre, má bínú sẹ́gbọ́n ẹ o, báyìí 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 o. Mídé, ìwọ náà ṣe báyìí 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 o ṣe ké." Wàá parí ìjà fún wọn gẹ́gẹ́ bí insider. O ò ní máa gbé wá sórí social media kó máa gbé Mídé ṣépè lójoojúmọ́. O ò ní tó gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwa tá a wà outsider ló yẹ ká máa ṣe, kò ń ṣe ìwọ tó wà insider ló yẹ kó máa ṣe. Nǹkan tó ti mú ìwọ tó wà ní insider máa ṣe yẹn, á jẹ́ wípé there is something behind it nìyẹn. Is either you are jealous of the success of Mide Martins. You cannot be planning to put the career of Mide Martins down because of her younger brother. You think the younger brother will be happy? Ṣé o fi pé younger brother ẹ̀, inú ẹ̀ máa dùn ni? Ọmọ ìyá ni wọ́n, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Àbúrò àtẹ̀gbọ́n jà, wọ́n ń bínú síra wọn, tó dẹ̀ máa parí nǹkan wọn fúnra wọn. Tó bá ti mọ̀ pé ò lè bá wọn parí ẹ̀, má dákun. O ò nídìí àti dákun rárá rárá rárá. Tó bá jẹ́ pé ti Shina Peters ló mú mẹ́rún láti jọjọ́ ẹ̀, irú èmi báyìí, èmi lè máa gbé chapter sórí ọ̀rọ̀ ẹ̀. But ti Mide Martins tó ń ṣépè, tó ń sọ pé tó bá sọ̀rọ̀ sí, ó máa lọ ṣọ́kùn ní níwọ̀ tó jẹ́ pé ó ti go through depression rí, níwọ̀ tó yẹ pé ó ti fẹ́ commit suicide rí. You are wishing that to your friend, your best friend daughter, because she's having a misunderstanding with her younger brother.
Because she abandoned her younger brother. Because even you, the same younger brother that you abandoned as claiming to be best friend. So there is, let us ask Ashabi Olorisha, what exactly is the motive behind Mide Martins that she wants to kill Mide Martins? Kí ló tó ṣó fẹ́ pa Mide Martins ni? Ṣó o fẹ́ pa Mide Martins ni? Tí ó bá ń ṣe wípé gan o kì í ṣe abiyamọ dáadáa, ẹ jẹ́ ká bè Dámiláre. Dámiláre is old enough, is an adult. Is Damilare the one saying that he wants the career of his sister to run down? Is that what Damilare wants? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe kiri, ẹjọ́, ṣé Dámiláre òun ní ṣó give consent ẹ̀? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe kiri, ṣó ní kẹ́ máa ṣépè fún ẹ̀gbọ́n òun? Ṣó ní kó máa wish ẹ̀gbọ́n òun ní death? Ẹ́ ká nípò ti gbégbèsè gẹ́gẹ́ bí àgbàlagbà tó pera ẹni, kò ní rí báyìí. Kí ló tèkẹ́ láti pè mí dé nígbà tó tiẹ̀ gbọ́rọ̀ yẹn gbà wá pè mí dé? Ah, Mídé, mo fẹ́ rí ẹ. Kódà ó lè má mọ̀, ó lè má sọ fún gan wípé ó pé Dámiláre ń bọ̀, pé òun àti Dámiláre, ó lè má sọ bẹ́ẹ̀ fún. Wàá dẹ́ pé wọn, wá pàdé wọn níbi kan, àwọn méjèèjì nìkan, wàá bá wọn sọ̀rọ̀ ntùbínùbí. Full analysis on your show. I will continue, but I will not continue on here. I will continue with you on Facebook. Wà fẹ́ ẹ̀ la àfi tó bá dẹ̀yìn lọ́rọ̀ Mide Martins, àfi tó bá dẹ̀yìn láti máa wish ọmọ yẹn òun wish ọmọ yẹn ní depression, ló fẹ́ kọ́ ọmọ yẹn lọ ronú kú. Òun wish ẹ̀ pé ó máa bọ́ta fún ìwọ, máa jáde fún Mide Martins, ó máa lọ pokùnso. Ó wá rò pé ó máa jáde fún Mide Martins, gbogbo blogger wa lanu kalẹ̀. Ìwọ gan máa ṣí chapter lórí ọ̀rọ̀ ẹni. Ìwọ fúnra rẹ̀ torí ẹ dirty. You are jealous of Mide Martins. O fẹ́ fẹ́ Shina Peters, kò gbé súnmọ́ ẹni. You are jealous of Mide Martins. You are jealous of Funmi Martins. You are jealous of Funmi Martins. You transfer the aggression, your anger, your jealousy from the mother to the daughter ni. That is what you did. Àwa gan máa ṣí chapter ọ̀rọ̀ ẹni. Ìwọ ló bring ọ̀pá out kó máa pe ọmọ jókòó, kó máa sọ fún ọmọ wípé ẹ̀gbọ́n ẹ̀ àti bàbá ẹ̀ wọ́n ń bára wọn sùn, àwọn méjèèjì ni wọ́n pa ìyá ẹ̀. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Welcome to Egypt, Àṣàbí Olóríṣà. Welcome to Egypt.